Ọgbọ́n làwa kọ́ tá a bá ti dábàlá tètè à ń pè ló burú jáì lórí ètò wa tí à ń pè ló fa kíkí ẹ̀sà níléeṣẹ́ fàájì. Ọgbọ́n làwa máa kọ́ tá a bá ti dé ibi ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé. Ẹ̀jẹ̀ àjọ kọ́gbọ́n ta lé òní. Alàgbà Ṣeun Agboola, mo ní mò ń jẹ́ bàbá olóyè, mo ní mò ń dáhùn. Mo máa ń gbádùn gbogbo abala tó wà lórí ètò yín. Mo jẹ́ ẹnìkan tí ó ní ara gbígbóná gan. Ọkọ mi sì rèé, ó ti kìlọ̀ fún mi kí n má máa débi fóònù òun. Mo sọ ọkọ mi títí ń jọ́kan pé ìdí tí kì í ṣe fi fóònù ẹ̀ lẹ̀, mo fẹ́ mọ̀ ọ́n. Mo wá sọ ọkọ mi tí mo fi mọ password fóònù ẹ̀. Lóru ọjọ́ kan, mo wá lọ check fóònù ẹ̀. Òun ti sùn, ó ń charge nínú sitting room, ó ti sùn sínú yàrá. Kò jí tí mo fi ṣe tán. Mo rí message girlfriend ẹ̀ kan. Mo wá forward ẹ̀ sórí fóònù ara òun. Ah! Gbogbo ìgbà lára òun bù, máa sọ pé ṣé èsì pọkọ mi ti ń ṣe nǹkan fún arábìnrin yìí. Agbára ti wá dé láti bọ́kọ òun fa wàhálà torí ẹ̀rí ti wà ní orí fóònù tòun tó bá tiẹ̀ fẹ́ sọ pé irọ́ lòun pa. Lọ́jọ́ kan, òun tóun ti ń rẹrú ẹ̀ lẹ́tẹ̀lẹ̀ ló bá pẹ́ kó tó wọlé. Òun bá sọ̀rọ̀ yẹn dìjà mọ́ lọ́wọ́. Gbogbo òru ọjọ́ yẹn lòun fi bá fa wàhálà. Nígbà tó dàárọ̀ ọjọ́ kejì, kò sọ̀rọ̀ lálẹ́ tóun bá fa wàhálà o. Ló bá ránṣẹ́ pé àwọn òbí òun àtàwọn fámìlì tiẹ̀ náà làwọn bá kiri sí ẹjọ́ rò. Ibi táwọn ti ń rojọ́ lòun bá sọ pé wo, kò sí irọ́ tó lè pa bí ó ti ń bọ̀, àṣírí ẹ̀ tú. Kí làṣírí òun tó tú? Ló bá ẹ sọ pé kó mú fóònù ẹ̀ wá. Ló bá fi fóònù ẹ̀ lẹ̀ fún màmá ẹ̀, ló bá tó gbà padà. Ìgbà tí ò wá fẹ́ fi lẹ̀ mọ́, ló bá ní wá, gbogbo àṣírí ẹ̀ wà lórí fóònù tara òun. Ló bá mú fóònù ara òun jáde. Gbogbo message àti girlfriend ẹ̀ tóun ti forward sórí fóònù òun lòun bá fi hàn, òun fi hàn àwọn ẹbí. Òun ti rí i pé agbára ti dé sọ́dọ̀ òun, kábò ń dá lẹ́bi lóko, kán sì ní kọ́ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Ìṣẹ̀lẹ̀ mọ́ni ìgbàgbé ibẹ̀ ni pé àwọn ẹbí òun àti tiẹ̀ wojú ara wọn. Ẹ̀ẹ̀kan náà àfìgbà tí bí ìgbà tí wọ́n ti jọ sọ́ọ̀tì tẹ́lẹ̀, àfìgbà tí wọ́n ní ẹ àti kí tó wá ní ara òun kọ́kọ́ wálẹ̀ wọ̀. Wọ́n ní ṣe bí ọkùnrin ni, bọ́ bá fẹ́ yàwó lé ọ kí ló ṣe? Ara òun tó wálẹ̀ sí i. Ìwọ ló gbọ́dọ̀ dánrú ẹ̀ wò, obìnrin ní ọ̀. Àwọn òbí òun ò sí lẹ́yìn òun. Àwọn òbí ọkọ òun tiẹ̀ ti tún tira díẹ̀. Nígbà tọkọ òun máa sọ̀rọ̀, ó ní ẹ tó fẹ́ rí ló ti rí yẹn. Ṣé bí ògẹ̀dẹ̀ ti fojú ara ẹ rí? O láyà, ò fọwọ́ kan fóònù mi. O tó forward message ibẹ̀ sórí fóònù ara ẹ̀. Ok, mummy, daddy, ó kọjú sáwọn òbí òun. Mo fẹ́ kó lọ lo oṣù 6 nílé yín. Àwọn ọkọ̀ àpadà ṣẹ̀ṣẹ̀ wá tún ọ̀rọ̀ sọ. Àti pé bó ṣe wà yẹn, kó má pè òun láàrin oṣù 6 yẹn, ṣùgbọ́n òun máa wá sílé yín. Ó tún wá tẹ̀síwájú ní obìnrin tó ń forward message ẹ̀ yẹn o, òun gbọ́dọ̀ fọwọ́ sí pé ìyàwó òun ni. Ó ti dìyàwó, kì í ṣe àlè mọ́. Lòun bá kọ̀ jálẹ̀, lòun bá tutọ́ sókè, lòun fojú gbà á. Òun bá fi ìbínú kó ẹrù jáde. Àwọn òbí òun sọ pé ní sùúrù, jẹ́ káwọn parí ẹ. Òun ò gbà. Ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé ibẹ̀ ni pé ọkọ òun ò yọjú sílé àwọn dòní láti 2019. Kò sì jẹ́ kóun padà sílé. Obìnrin tóun fi message ẹ̀ hàn pé òun rí lórí fóònù ẹ̀ gan ló wà nínú ilé ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Gbogbo ìgbà tóun bá ti rántí ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé yìí tó sọ òun di ìyà ń dágbé yìí, òun máa ń rò wípé tóun bá mọ̀ ni òun ò bá mọ̀ ti débi fóònù ọkọ òun, torí kò sọ́kùnrin tó gbádùn níta.